Mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin alára wa níbi gbogbo tí a ṣe ń láǹfààní àti máa wòran ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ìgbàgbọ́ mi ní pé látìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò látẹ̀ nǹkan ilẹ̀ tí ń gbádùn wa lórí ètò yìí, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn ò ní bàjẹ́ o. Gbogbo bẹ́ẹ̀ tí ń pè wá látẹ̀ nǹkan ẹ̀ náà ni à ń rí etí inú ẹ̀ náà ni ejò ń lò, ṣùgbọ́n ẹ mọ̀ pé ìdálò níṣèlú bí egúngún bó ti ń gbowó òdìbò kan ni àwọn atọ́kùn tí ń gba ti bòmíì. Àláǹfààní àti gbé pè yín torí pé àì sábà gbàpè lórí ètò yìí. Àtẹ̀jíṣẹ́ nìkan ẹni à ń gbà. Èyí tí a fi ń pè wá hùn, ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín kẹ́ máa fi ṣọwọ́ sí wa. Gbogbo ohun tẹ́ bá fẹ́ bá wa sọ àmọ́ bó bá sì jẹ́ pé ẹ fẹ́ ká polówó ọjà yín, ká ṣèkéde iléeṣẹ́ yín ni, bá bá ti parí ètò tán, ẹ wá lè bá wa sọ̀rọ̀, á lè gbé ìpè yín nígbà náà. Ẹ ṣàmọ̀ pé iṣẹ́ àṣekára ní òtútù yìí fún ìgbádùn ẹ̀yin aráàlú ni, àbí wọ́n ní iṣẹ́ kó fúyẹ́ ilẹ̀ yín ń ṣe lẹ́nu òṣùpá tẹ̀sí ń wò iṣẹ́ ní ṣe lájùlé ọ̀run. Kódà abala ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n wọn náà ni a wà yìí, níbi tí a ti ń gbàlejò àwọn alámì ìtọ́ láwùjọ láti bẹnulu kókó tó kàn yín, tó sì kan àwa náà, tó kan gbogbo wa lórílẹ̀‐èdè yìí. Àlejò tí a gbà lónìí lórí ètò yìí lábala ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, àlejò tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mo wó ni, òdú ni wọ́n yìí ṣàìmọ̀ fún olóko. Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi ní àlejò wa fún tòní. Àlejò mi, mo kí yín káàbọ̀ sórí ètò Gbàgede Ìlú lónìí o.
Bàbá Jẹ́bi, ẹ mọ̀ ṣe ẹ kú ìkèsí lẹ́ẹ̀kan sí.
Ẹ bá kí gbogbo aráàlú tí wò wá káàkiri àgbáyé.
Ẹ̀yin ará ilé bí gbogbo tẹ́ ti ń wò wá, mo kí yín o, a kú ojúmọ́ o, a kú kó lè dáa, a dẹ̀ kú orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé náírà ti dọ́dọ̀ yín o? Ṣé ti rìn gbà lọ́pọ̀ yàtúyàtú? Ẹ ṣé.
Bẹ́ẹ̀ni, ogun kò sówó lóde iná ló gbà ló kan báyìí, àti jẹ àti mu ó gbòòrò ọ̀fẹ́ Ọlọ́run. Ẹni bá lè róúnjẹ mẹ́ta bò panu lákòókò tá a wà yìí, orí ọ̀fẹ́ Ọlọ́run ọ̀run ni o. Ẹ̀yin la ṣe ń sọ gbogbo ìgbà wípé ẹ̀yin tí Ọlọ́run fún lóore ọ̀fẹ́ láti rí nǹkan jẹ, ẹ má jẹun yóò tán ṣe gbẹ̀ndù kí ẹ sọ pé ta ló kù ń bẹ̀. Àwọn tó bá tẹ́ bá rí pọ́kù díẹ̀ káàtó, ẹ jẹ́ káwọn náà ká dìde ìrànlọ́wọ́. Àkókò yìí làwọn mẹ̀kúnnù tá a gbára wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn olówó ayé, àwọn ọlọ́lá ayé tó bá ń fọwọ́ ọlá gbá wa lójú, tí wọ́n jẹun tán fi ọwọ́ epo nù wàhálà. Ẹ jẹ́ káwọn mẹ̀kúnnù ká ṣùgbà ara wa, ká dòòlà ara wa, ká gbára lọ́wọ́ kú, ká gbára lọ́wọ́ ebi àtìyàn, kí a lè jọjọ orílẹ̀-èdè Nàìjíríà ó bá dọ̀ lọ́jọ́ ní tèyí. Kí wọ́n ní kókó tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí lábàlá ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ̀ka àdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀rọ̀ sókàn lónìí. Ẹ̀ka àdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí i pé ní gbogbo àgbáyé, ẹ̀ka àdájọ́ ní ìkóríta tó kàn tó jẹ́ ìrètí fún aráàlú ní gbogbo àwọn orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè gidi tí àwọn olórí gidi tí wọ́n ti ń darí. Nígbà tí a bá ná gbàrà, tá a bá ná gbòòrò, tá a sì ná ẹsẹ̀ kùkú, ẹ̀yìn ọ̀rẹ́yìn ẹ̀ka àdájọ́ láforí gbogbo rẹ̀ sọlẹ̀ sí. Ẹ̀ka àdájọ́ sì tún pín sí ìpele ìpele lórílẹ̀‐èdè Nàìjíríà. Bá a ti láwọn ilé ẹjọ́ pẹ́pẹ̀pẹ́ nsàlẹ̀, láláwọn ilé ẹjọ́ gíga, láláwọn ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, fi dé ilé ẹjọ́ tó ga jùlọ tó ń pè ní Supreme. Ntí Supreme bá dẹ̀ sì fi abẹ gé, ó tọ̀nà, kò sí ti ẹnikẹ́ni lè ṣe nípa rẹ̀, àyàfi tó bá tún di pé a fẹ́ gbẹ́jọ́ lọ sí International Criminal Court, ìrìn ilé ẹjọ́ tí ń gbọ́ ẹ̀sùn ọ̀daràn lágbàáyé. Ṣùgbọ́n èyí tí ò bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀sùn ọ̀daràn náà lórílẹ̀‐èdè Nàìjíríà, Supreme ní ń parí sí. Ṣùgbọ́n bí ẹ̀ka àdájọ́ wa bó ṣe wá rí lórílẹ̀‐èdè yìí la ṣe ní ká pe lámì ìtọ́ láwùjọ wa láti bá wa fojú sùnùkùn wò ó wọ́n, nítorí pé ọ̀rọ̀ sùnùkùn báyìí, ojú sùnùkùn ńlá fi ń wò. Àlejò wa, ẹ̀ka àdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà bó ti ń lọ ni a ṣe pè yín.
Bàbá JP.
Ní gbogbo àgbáyé, bí mo ti wílẹ̀ nǹkan, ẹ̀ka àdájọ́ ni àwọn èèyàn, pàápàá jùlọ mẹ̀kúnnù, tí wọ́n gbé gbogbo ìrètí wọn sí, pé àbí tí àwọn alágbára tó máa ti fẹ́ fọwọ́ alágbani lójú, àbí tí wọ́n ti gbẹ̀bí fáláre, tí wọ́n gbé àrífẹ́lẹ́bí.
Àwọn mẹ̀kúnnù, àtẹni tó lówó lọ́wọ́, àtẹni tí ò lówó lọ́wọ́, wọn ò ní fọkànbalẹ̀ wípé táwọn bá délé ẹjọ́, àwọn ò rí ìdájọ́ òdodo gbà. Ṣùgbọ́n bí gbogbo nǹkan ti ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó pakasọ. Ọ̀rọ̀ ńlá tán bọ́gí tó sì ké gbòdò lọ. Onírúurú ìdájọ́ là ń gbọ́. Béèyàn bá gbọ́ ìdájọ́ mi gan, èèyàn akọ̀ọ̀hà lórílẹ̀‐èdè yìí. A ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lágbègbè Òkè Ọya lọ́hùn, tí wọ́n ní ọkùnrin kan ó sodomi ọmọ ọlọ́mọ, ọmọ bíi ọmọ ọdún 10. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tán padà bá ọmọ níbi tó tọ́jú rẹ̀ pamọ́ sílé rẹ̀. Tọ́mọ ń padà wá wọ́ọ̀dùbúlẹ̀ àìsàn, lẹ́yìn ọ̀rẹ́yìn ọmọ ń padà wá kú ni. Ọmọ tí wọ́n sodomi ọ̀hún, ọmọ ọkùnrin náà ni o. Ọkùnrin kan ló tún bá aláṣepọ̀ bí obìnrin. Agbọ́ngbà náà gbà tí ilé ẹjọ́ máa dá ẹjọ́ ọ̀hún, wọ́n ní kí ẹni tí ó hùwà ọ̀daràn náà bóyá kó lọ sẹ̀wọ̀n oṣù kan, bóyá ọdún kan ní á fún un. Débi tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún yarí nígbà tó gbọ́ ìdájọ́ pé àátún ẹjọ́ ìgbọ́, tí gómìnà fárígá torí ó ba abiyamọ gan nínú jẹ́. Àtọ́nírúurú àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ rò pé ẹ̀ka àdájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ rò pé àwọn èèyàn nífọkàntán nínú ẹ̀ka àdájọ́ wa pẹ̀lú gbogbo bí gbogbo ti ń lọ lórílẹ̀‐èdè yìí?
Bàbá GP, ẹ ṣe rí, kí n tó lọ sí, kí n tó dáhùn ìbéèrè yẹn dáadáa, bí àwọn orílẹ̀-èdè Nàìjíríà o, bí àwọn ní ìgbẹ́kẹ̀lé nínú ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àbí wọ́n ti gbà sí kámú pé ó dàbẹ́ ni pé ètò ìdájọ́ wa wà fún àwọn kan tí ó fọwọ́ họ rí láwùjọ, pé àwọn tí ò bá ti fọwọ́ họ rí, pé kí wọ́n kú gbà fọlọ́ ni bí ètò ìdájọ́ bá ṣe lọ. Ṣe rí, atọ́kùn, ó fìsì bí ó fi sọ́run. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ ká mọ̀ wípé àwọn tó ń dájọ́ náà, wọ́n ń ṣe àlùjọ̀nú. Aráàlú náà ni wọ́n.
Wọ́n sì ń ṣe áńgẹ́lì.
Wọ́n ń ṣe áńgẹ́lì. Àwọn náà ń gbọ́kàn tó ń lọ ń lù ú. Ẹ̀jẹ̀ tí ó ń ṣàn lára tiwa ló ń ṣàn lára tiwọn. Bí a ṣe ń mú mi làwọn náà ṣe ń mú mi. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a kọ́kọ́ wo ohun tí ìwé òfin sọ. Tẹ́ bá wo ìwé òfin, tẹ́ bá wo abala kẹrin tá a mọ̀ sí section 4, abala karùn-ún, section 5, àti abala kẹfà, ìyẹn ló sọ nípa agbára ìjọba. Ṣé mọ̀ pé ìjọba pín sí ẹ̀ka ìjọba pín sí ọ̀nà mẹ́ta tá a máa ń sọ? A sọ nípa ti executive, a sọ nípa ti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, a sọ nípa ti àwọn ètò ìdájọ́.
Ẹ̀ka àdájọ́.
Ṣe rí, tá bá wo ẹ̀ka tí òfin kọ́kọ́ tó kọ́kọ́ recognize, òun ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ìyẹn ló wà ní section 4. Ìyẹn ló sọ nípa legislative power. Nígbà tá a bá kúrò ńbẹ̀, ẹ padà sí section 5 tó sọ nípa executive power. Tá a bá wá kúrò ńbẹ̀, ẹ lọ sí section 6 tí ó sọ nípa judicial power, ìyẹn agbára àwọn ti ètò ìdájọ́.
Ẹ̀ka àdájọ́.
A lọ sí ti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́ni, a lọ sí ti àwọn executive, Àgbà àṣejọba, ṣùgbọ́n judiciary là ń sọ.
Ìgbìmọ̀ àṣejọba.
Tẹ́ bá wo section 6 yẹn, atọ́kùn, ó sọ nípa àwọn ilé ẹjọ́ tí a ní lórílẹ̀‐èdè Nàìjíríà láti customary títí dé Supreme Court. Now, gẹ́gẹ́ bí sọ lẹ́ẹ̀kan rí i pé Supreme Court náà ni bàbá òun ló dàbí bàbá ilé. Ohun tí ó bá ti sọ, òun ni Abẹ́gẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Abẹ́gẹ́.
Gbogbo ẹjọ́ kọ́ ló máa ń dé Supreme Court. Gbogbo àwọn ẹjọ́, ó ní ẹjọ́ tí ó máa ń dé Supreme Court. Àwọn ẹjọ́ míì, State High Court láti máa parí, tí wọ́n ti máa ń dájọ́, tí wọ́n ti máa ń kó lórí ẹ̀. Ìmíì, appeal court ni. Àwọn míì kẹ̀, wọ́n á dé Supreme Court. Àwọn míì, wọn kì í kọjá customary court. Àwọn míì, wọn kì í kọjá Sharia court. Sórí gbogbo àwọn ẹ̀ka ìdájọ́ yìí ló wà ní abala kẹfà ìwé òfin tí mò ń sọ̀rọ̀ ẹ̀. Now, tí ẹ bá wo section 287 ìwé òfin lẹ́yìn Nàìjíríà bákan náà, ìyẹn ló sọ nípa agbára ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ó sọ wípé ohunkóhun tí ilé ẹjọ́ bá ti sọ o, pé ó bá ìjọba, bí ìjọba àpapọ̀ o, bí ìjọba ìpínlẹ̀ o, bí ìjọba ìpínlẹ̀ gangan o, pé ó bá wọn wí. Now, ṣe rí, atọ́kùn, ṣe rí àwọn èèyàn tí máa ń sọ pé ìwé òfin Nàìjíríà, àwọn kan sọ pé òun ni wàhálà tí a ní, àwọn kọ̀ọ̀kan ní kọ́. Ṣe rí nípa, jẹ́ kí n bẹ̀ nípa ọmọ tí ẹ sọ nípa Òkè Ọ̀yà yẹn. Ṣe rí, tí ẹ bá wo abala kẹrin tá a mọ̀ sí chapter 4 of the Constitution, ó sọ nípa fundamental rights àwọn ará ìlú, pé ẹ̀tọ́ Àwọn ará ìlú.
ẹ̀tọ́ aráàlú.
Now, tí ẹ bá ka àwọn sections tó wà ní abẹ́ abala kan níbẹ̀, ó sọ wípé kò sí bí èèyàn ṣe lè hùwà ọ̀daràn sí.
Ẹ mọ̀ pé tá a bá ń sọ nípa ìwà ọ̀daràn, ìwà tó burú ni pé kéèyàn pànìyàn, òun ló burú jù ní gbogbo ìwà. Téèyàn bá sì jí nǹkan, wọ́n á sì fojú díẹ̀ wò ó, bí èèyàn parọ́, bí èèyàn jà, èèyàn ṣe kan, but pípa ènìyàn, òun la rí pé ó jẹ́ ìwà ọ̀daràn tí ó burú jù láyé Tó burú jáì, pé èèyàn pa ẹ̀mí lọ́wọ́ ènìyàn ẹgbẹ́ rẹ̀.
tó burú jáì.
Ohun tí ìwé òfin sọ ni pé kò sí bí ẹ ṣe lè ṣe ẹ̀ṣẹ̀ yẹn tó, ẹ sì ní ẹ̀tọ́ lábẹ́ òfin kí ẹ gba agbẹjọ́rò. Ẹ sì ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti sọ tẹnu ní tí wọ́n mọ̀ sí right to fair hearing. Pókè o, tẹ bá mú ìgbà kan, tẹ bá mú ńgbà kan tó mú Evans nígbà kan ní ìpínlẹ̀ Èkó, a lè sọ yẹn báyìí.
Ajínigbé.
Ajínigbé ńgbà yẹn. Ẹ mọ̀ pé a rí àwọn ọ̀pọ̀ yẹn tó jáde pé lóòótọ́ ó ṣe bí eléyìí, ó jẹ́ arákùnrin mi gbé, ó jẹ́ arábìnrin mi gbé. Ìfáàtì ńgbà kan, owó òkè òkun ló ní kí a fi sanwó fóun. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀rí wọ̀nyí ó ti tó láì sọ wípé, à ọ̀gbẹ́ni, ìwà tí ẹ ṣe yìí, ìwà ọ̀daràn lẹ́wù, ó yẹ kí a fi ìyà òfin jẹ yín, ṣùgbọ́n wọ́n sì gbà á láàyè láti sọ tẹnu ẹ̀.
láti sọ tẹnu rẹ̀.
Ó gba agbẹjọ́rò. Tí a bá dẹ̀ wo time tí ẹjọ́ yẹn gba àtọ́kùn, in fact, ó débì kan, àwọn ẹ̀ tẹ̀ ti gbàgbé pé ẹnìkan mọ̀ sí wà ní ilé ẹjọ́ tí ó ń dáràn tí ó ṣe now. So ohun tí ó wà níbẹ̀ ni wípé tí a bá ní ká tún wò ní ọ̀nà mìíràn, ó dàbẹ́ ni wípé àwọn ará ìlú pàápàá àwọn tí ò fọwọ́, tí ò rọ́wọ́ họrí, tí ò ní tó díẹ̀ láwùjọ, ó dàbẹ́ ni pé wọ́n ti wá ń rí ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ ni pé ó ti wá ń fì sí apá kan ju apá kan lọ. Wọ́n ti wá rí bẹ́ẹ̀ ni pé tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀, tí n bá tiẹ̀ lówó, tó bá tiẹ̀ gbé mi lọ ilé ẹjọ́, ẹ rí pé ìdájọ́ yẹn máa ń yá ní kankan. Ṣùgbọ́n ẹ̀wọ̀n tí àwọn tó bá lówó atọ́kùn, tí wọ́n lè gba àwọn agbẹjọ́rò tí ó lákàkì, tí ó ní kìmí dáadáa, tá a mọ̀ sí SAN, ẹ rí i pé ẹjọ́ yẹn àwọn ọmọ máa lọ ọdún kan, ọdún 2. Láìpẹ́ yìí, agbẹjọ́rò kan ní ìpínlẹ̀ Èkó tí àwọn èèyàn mọ̀ dáadáa, ó ń sọ̀rọ̀ kan ní ètò àmóhùnmáwòrán wọn. Ó ń sọ wípé òun ní ẹjọ́ kan sí Supreme Court, pé ẹjọ́ yẹn ti máa tó ọdún 3 báyìí tí ó ti wà nílé ẹjọ́, tí awuyewuye dẹ̀ sì ń lọ lórí ẹjọ́ yẹn, bóyá lóòótọ́ olùbárà àwọn tá a mọ̀ sí client, bóyá lóòótọ́ ni ó jàre ẹ̀sùn yẹn àbí ó jẹ̀bi ẹ̀sùn yẹn. Ṣe rí, tí a bá ní ká wo bí ètò ìdájọ́ ṣe lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ rí i pé ó dàbẹ́ ni pé, in fact, nǹkan bí àtẹ̀sẹ̀lẹ̀ lórí àti pé yá ká máa lọ ilé ẹjọ́, bẹ́ẹ̀ ni pé ó ti ní ìrètí wípé kò sí bí ilé ẹjọ́ ṣe máa da, èmi ni màá jàre, Bóyá ó tiẹ̀ jẹ̀bi ẹ̀sùn yẹn o, ṣùgbọ́n torí pé ó lówó díẹ̀, ó lówó láti gba àwọn agbẹjọ́rò.
Olówó jàre wálé. Ẹ o, ẹ o.
Ẹgbẹ́ atọ́kùn, kò í sì tí n bá jẹ́ agbẹjọ́rò, tí ẹnìkan gbẹ́jọ́ wá, bí ẹjọ́ yẹn ò tiẹ̀ wá sí ní ibi tí mo wà, ẹ mọ̀ pé mo nílò àti kúrò níbi tí mo wà lọ sí ìpínlẹ̀ tí wọ́n ti ń gbọ́ awuyewuye ẹjọ́ yẹn. Ẹni tí ó jẹ́ olùbárà mi, òun ló máa sanwó ọkọ̀ tí màá wọ̀ lọ. Tí ó bá tún jẹ́ bí a kò tiẹ̀ sí ní agbègbè mi, jẹ́ pé mo ní láti wọ ọkọ̀ bàálù mi, mo máa ṣáàjì ẹ̀bọ̀ wípé ibi tí mo lọ yìí o, bàálù wọn máa gbé lọ o, ẹ̀yin náà máa sanwó bàálù àlọ àti àbọ̀ o. Bí a bá débẹ̀, bí a kò ń ṣe ọjọ́ kan máa gbẹ́jọ́ yẹn, mo lè sọ pé ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tí màá lò ní ibi tí mo lọ yìí o, ilé ìtura tí màá dé sí o, ẹ̀yin lẹ máa sanwó ẹ̀. So ẹ wọ́n gbogbo owó yẹn, bóyá òun ló wá jáde ni pé táwọn èèyàn bá ti wá lówó tó dáa, ó dàbẹ̀ ni pé ààrẹ yẹn ò kì í fi sí ẹ̀dọ̀ wọn bẹ́ẹ̀. So ẹ rí gbogbo onírúurú ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ pé in fact, láìpẹ́ yìí, ẹnìkan béèrè sẹ́wọ̀n pé ní ṣé ìṣe ọdún tó kọjá ní àwọn pé wọ́n ju arábìnrin kan ní ìpínlẹ̀ Sokoto.
Bẹ́ẹ̀ni, Deborah.
Deborah. Ẹnìkan wá béèrè pé ibo náà bá ẹjọ́ yẹn dé níbi tí a wà yìí o. Àwọn èèyàn wá lè sọ̀rọ̀ mọ́. Ó dàbẹ̀, in fact, ó dàbẹ̀ ni pé ẹjọ́ yẹn gan pé ó tiẹ̀ ti Ó tiẹ̀ ti kú.
Ó ti kú. Torí wọ́n sọ wípé àwọn afurasí, pé wọ́n afurasí ọ̀hún sá lọ.
Bẹ́ẹ̀ ni. So
Gbogbo bá ti pọ̀ tó wọn sì láwọn èèyàn kó.
Bẹ́ẹ̀ ni. So ó dàbẹ̀ ni pé ètò ìdájọ́ yẹn pé ní ojú àwọn ará ìlú pé ó yẹ pé ó wá ń fì sí ibì kan ju ibì kan lọ, débi pé àwọn kan tí wàá sọ pé àwọn kan ń fi ọwọ́ ọlá gbà wọ́n lójú. So ṣe rí atọ́kùn, àdẹ lè blame ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Láìpẹ́ yìí ní a lọ sí ilé ẹ̀kọ́ gíga kan, àwọn ọmọ tí ó wà níbẹ̀, wọ́n àwọn tá a mọ̀ sí SUG wọn, wọ́n ń ṣe program tó ń pè ní judicial reform, pé báwo la ṣe lè tún ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ìdájọ́ wa, báwo la ti lè tún ṣe tó dàtẹ́ pé a wá jẹ́ ibi tó yẹ pé ará ìlú ní ìgbàgbọ́ sí pé tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀, tí n bá tí ẹ mọ̀ pé àtọ́kọ̀ dàbẹ̀ ni pé ńgbà tí a kéré gbà yẹn, Tá a bá fẹ́ nà wá ládùúgbò, tá a bá ti lè sá dé ọ̀dọ̀ òbí wa, tá a ti lè dúró sẹ́yìn wọn, ẹ rí i pé ọkàn wa balẹ̀ pé
Ẹ̀ka àdájọ́ Nàìjíríà ṣe. Ẹni tó fẹ́ lu ọ̀gàn yóò dúró, yóò máa wọ̀ lókèrè.
àdúró, Àmọ́ wẹ̀ lókèrè pé o ti rí ibi sá. So bí ilé ẹjọ́ bí ó ṣe yẹ kó rí nìyẹn, atọ́kùn. Tí nǹkan bá ṣẹlẹ̀ mọ́, ó yẹ kí nígbà pé tí n bá ti dé ilé ẹjọ́ o, màá rí àríjàre.
Ó dáa, àlejò wa, ẹ má bínú, mo fi owó àti ọmọ mo fi dín yín lẹ́nu, torí tí n bá fi ẹja panla dín yín lẹ́nu, ẹ jẹ́. Ẹ jẹ́ n béèrè báyìí, kí ló ń ṣokùnfà bí ìdájọ́ bó ti ń falẹ̀ lórílẹ̀‐èdè yìí? Gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ẹ ṣe wípé ẹjọ́ mi àwọn aráàlú ó ti retí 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 ń gbọ́ àwọn wà kúrò lórí rẹ̀.
Lórí ẹ̀.
Ẹ wo ẹ̀sùn ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè wá Wadume, ajínigbé ijó ní.
Tán mú ní Taraba nígbà yẹn.
Tán mú. Wọ́n níbi tí wọ́n ti ń gbé e lọ sẹ́wọ̀n, àwọn sọ́jà kan wá, wọ́n sì yìnbọn pa àwọn ọlọ́pàá. Àwọn aláàbò tí wọ́n sì já àgbà.
tó ń gbé lọ,
Nínú àwọn àròyìn tó gbòde, bí ìwé ìròyìn ti ń gbé e, ó sọ sójà tí ó gbé ń lọ sílé rẹ̀ tó lọ já ẹ̀wọ̀n ìjọba tí ń bẹ lọ́wọ́ rẹ̀ àtẹsẹ̀ rẹ̀ tó já. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹni tí ń ṣiṣẹ́ ajínigbé táṣìírí rẹ̀ tún ti ń mú tán, tó ń gbé lọ sí àkàtà ìjọba tí àwọn ọ̀lọ́ràn sí ẹ̀dá kan tán sọ̀rọ̀ àwọn dé jẹ́ǹtì ọ̀ràn tán wá jẹ́ àgbà, tó jẹ́ pé ẹ̀mí àwọn agbófinró tún ṣòfò dànù.
àwọn kan
Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àgbọ̀n tó gbẹ̀yìn ọ̀rọ̀ ọkùnrin ndí òní olónìí o. A sì rí pé lọ́pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè kì í sábà rí bẹ́ẹ̀. Ẹ̀ka àdájọ́ wọn máa ń yá kankan, kò jẹ́ kí àwọn èèyàn orílẹ̀-èdè tí wọ́n kán sọ̀rọ̀ ìtì náà. Ṣùgbọ́n ní Nàìjíríà, a ti rí àwọn ẹ̀sùn tó ti wà nílé ẹjọ́ tó jẹ́ pé àwọn tó lẹ́sùn gan ti kú.
Wọ́n ti kú.
Mo gbọ́rọ̀ kan níbi ọdún tí ó kọjá sí ọdún 2 sẹ́yìn. Wọ́n ní ọkùnrin òun ó wà ní àwọn tí ń gbalẹ̀ onílẹ̀ káàkiri. Ó kàn lè dédé wo agbègbè kan kó sọ pé òun ló nílẹ̀ òun, kó máa pàtàn, kókó onírúurú dọ́kúmẹ́ǹtì jáde. Agbẹjọ́rò kan tó máa ń bá mi sọ̀rọ̀ nípa rẹ̀, ó ní tó bá ti di ilé ẹjọ́, tó bá ti borí nílé ẹjọ́, ọkàn rẹ̀ ó balẹ̀. Pé ó wá wí pé tán bá tún wá gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ní àpíìlì, pé tán bá wá borí òun, òun ó gbé wọn lọ Supreme.
Supreme.
Pé kán tó parí Supreme, òun ó ti kú. Pé kán tó parí ẹjọ́ lè Supreme, òun ó ti kú.
Bẹ́ẹ̀ ni, bọ́n ṣe máa fa ẹjọ́ ọ̀hún àjọ nílé ní in fact, ẹjọ́ mi gan ẹni pé tó bá gbé lọ ní January, adájọ́ lè kọ́ padà wá ní April.
Agbẹjọ́rò tí ń bá mi sọ̀rọ̀ yìí, ó lóun ní àwọn case kan sí Supreme tó jẹ́ pé àwọn tó ní case gan ti kú, àti ẹni tọ̀hún àti tani tì í tán ti kú, tí ẹjọ́ sì ti yanjú ní Supreme.
Ó ṣì wà nílé ẹjọ́.
Kí nìdí tó fi ń rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ṣe rí, atọ́kùn, àkọ́kọ́ ohun tó máa ń fà ni pé, ṣe rí, àwọn agbẹjọ́rò gangan máa ń fà á. A ti rí ìṣẹ̀lẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìṣẹ̀lẹ̀ yẹn ó ṣẹlẹ̀ láàrin EFCC àti arákùnrin kan tó yẹ pé ó lókìkí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọjọ́ tó fẹ́ lọ ilé ẹjọ́, a rí wípé lọ́ọ̀yà EFCC tó yẹ kó wá jẹ́jọ́ nígbà yẹn kò wá. Ṣe rí, ohun kan máa ṣẹlẹ̀ ní pé tí ẹjọ́ méjì bá wà ní ẹjọ́, a gbọ́dọ̀ rí àwọn lọ́ọ̀yà tó máa dúró fún ẹni tán àti tìbí. Ọjọ́ tó bá ti dá, ọjọ́ bá fẹ́ ṣe, tó bá fẹ́ jòkó pé Tó fẹ́ gbọ́ ẹjọ́, tá bá rí lọ́ọ̀yà kan tí yóò wá lára àwọn méjèèjì, bí a ó kọ̀wé sílẹ̀ ẹjọ́ pé ìṣẹ̀lẹ̀ bá báyìí ló jẹ́ kó ṣẹlẹ̀ kí ló wà, ẹ rí pé ẹjọ́ yẹn wàá tún sùn sí iwájú dé.
Tó fẹ́ gbọ́ ẹjọ́.
Tẹ́ bá dẹ̀ wo ẹ̀ka ìdájọ́ wa ní orílẹ̀-èdè Nàìjíríà, awuyewuye ẹ̀sùn tó wà níwájú àwọn adájọ́ wa tó kù ó pọ̀, kò ló ń kà. Eléyìí tó pọ̀ níbẹ̀, tẹ́ bá wo ọ̀rọ̀ ìbò tó ṣe tá a ṣe parí báyìí, nígbà tí ẹnìkan sọ tó ṣe analysis yẹ, ó ní ẹjọ́ tó ti wà ní ilé ẹjọ́, àtọ́kùn, ó ló fẹ́ kọjá 100 cases.
100.
100 tó ti wà ní ẹjọ́ o, bẹ̀rẹ̀ láti pre-election matters o, láti primary, pé ìgbà míì gan primaries, bẹ́ẹ̀ a ṣe primaries tán, bàbá JP wọlé, Sáàmù wọlé, Sáàmù bàbá JP lẹ́lẹ́jọ́ ní party kan náà lájọ wa o, pé ticket bàbá JP gbà, òun kọ́ ló yẹ kó fún.
Pé kò tọ́ sí i.
Kò tẹ́ sí ibẹ̀ láti máa bẹ̀rẹ̀. Nígbà tí a bá dé parí election, àtúnjáde pé bàbá JP tó jáwé olúborí, òun kọ́ ló tí pre-election ti wà nílé ẹjọ́ o, àtúwá kó awuyewuye lẹ́yìn ìdájọ́, àtúwá kò lọ sí ilé ẹjọ́. Ẹni pé gbogbo wọ̀nyí ló wá pọ̀ ní iwájú àwọn adájọ́. Ìgbà míì, atọ́kùn, tó mọ́tò wa ni pé bí ẹgẹ́gẹ́ bí agbẹjọ́rò, kò ń ṣe case kan lẹ́ máa gbà. Bẹ́ẹ̀ gba case mẹ́ta, mẹ́rin, nígbà tẹ́ bá ní case tì yìí, Bí àgbà tí bá ní case l'Àbújá, ìgbà ilẹ̀ ní case kan ní ìpínlẹ̀ Èkó. Ṣe mọ̀ pé adájọ́ tó máa dájọ́ kò mọ̀ pé bàbá JP gba ẹjọ́ ní ìpínlẹ̀ Èkó tí ó ń lọ. Adájọ́ tó wà ní ìpínlẹ̀ Èkó wá sọ pé bàbá JP o, ọjọ́ wa báyìí ni kẹ wá fún, kẹ wá dúró tí kẹ wá ṣe Kẹ wá gbẹ́jọ́ ẹ tí ẹ dúró tí o.
Káwá gbẹ́jọ́ o.
Ẹ tó ẹjọ́ kan tẹ tó pà ní ìpínlẹ̀ Èkó, ojú ní ọjọ́ yẹn bákan náà o. Ẹ wà pé ẹ̀ẹ́dẹ̀ lè wà níbi méjì lẹ́ẹ̀kan náà. Ẹ wá wo ẹjọ́ tí ó ní kìmí jù àbí àwọn tí ọwọ́ ẹ̀ gbé páálí ju àwọn méjèèjì. Ẹ sọ wípé ti ìlú Àbújá mọ̀ lọ lẹ́ni, ti ìlú Èkó, adájọ́, ẹjọ́ o, mo níṣẹ́ kan tó wà lọ́wọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí o, case tí à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ mi ì nílò wà lé ní o, ẹjọ́ mo kọ̀wé, ẹ bá wa sùn sí iwájú o. Nígbà tá a bá dé ilé ẹjọ́, sọ pé ó ká agbẹjọ́rò ẹ̀dọ̀ bàbá JP, ọ̀gá adájọ́ sọ pé ó ti kọ ìwé wá pé òun ní ẹjọ́ kan ní. Mò ń sọ ohun tó mọ̀ fà tí ẹ máa ń dìlé case Ẹjọ́ mọ́ fún pẹ́ o, pé ẹjọ́ ó ti kọ̀wé pé òun ní ẹjọ́ kan níbì kan o, pé kí á sún ìgbẹ́jọ́ yìí, kí á sún síwájú ìgbà tó máa ráyè láti wá bá olùbárà o àbí client rojọ́ ní ilé ẹjọ́ o.
o, tí ẹjọ́ fi pẹ́.
Client ṣẹlẹ̀ sí ilé ẹjọ́ yẹn, adájọ́ sọ wípé òkè o, ẹjọ́ yìí òun sùn sí i, torí pé ẹjọ́ yẹn nìkan kọ́ ló wà ní iwájú adájọ́. Adájọ́ wá wo time, àwọn náà máa wo time, gbàgbọ́ wọn máa lọ fún recess, wọ́n á padà lọ sí yàrá wọn, wọ́n wá wo schedule wọn. Ok, ọjọ́ báyìí mo ní ilé ẹjọ́ wà ní kóòtù mi o, ó wà níbẹ̀. Ah ok, ẹjọ́ ẹ̀ báyìí mo la mọ́ sùn sí, bí a ká sùn sí oṣù 3 síbí àbí oṣù 3, torí pé ní ìgbà yẹn ọwọ́ àti fúyẹ́ díẹ̀, kò ní sí ẹjọ́ lọ́wọ́ mi tí màá jókòó sọ pé tí màá dá. So ohun tó máa ń fà á nìyẹn tó pé ẹ̀rí ìgbẹ́jọ́ tó pé a ti máa bẹ̀rẹ̀ lọ́dún yìí, ọdún 3 sẹ́yìn, ẹjọ́ yẹn ṣì ń lọ, ó sì ń lọ ni. Dẹ́nì kejì, atọ́kùn, àwọn agbẹjọ́rò ẹjọ́ rírò sọ pé àmọ́ bí a ṣe ń rojọ́ jura wọn lọ. Ẹ rí pé ẹlòmíì, atọ́kùn, nígbà tí ó bá bí a hùwà ìpànìyàn, ṣé bọ̀ pé ní òyìnbó tó bá pànìyàn, àwọn tí ó fẹ̀sùn kàn wọ́n á ní murder. Ṣùgbọ́n lọ́ọ̀yà sọ pé manslaughter.
Pé ó ṣèèṣì.
Ó ṣèṣe ni. So tó bá jẹ́ agbẹ́rẹ́ pé ó dá ń tọ́ lẹ́nu tó pé ó mẹjọ́ rò dáadáa, tó bá lè ro ẹjọ́ yìí, tí ó bá lè convince, mọ̀ ṣe lè sọ Yorùbá, tó bá lè yí ọkàn adájọ́ padà pé Kó lè làdí ọ̀ràn dáadáa.
kó lè làdí ọ̀ràn rẹ̀.
Ṣe pé ọ̀rọ̀ yẹn tó bá wá fẹ́ rú adájọ́ lójú pé ẹni ẹ̀sùn ìpànìyàn náà fi kàn án, ẹjọ́ tí agbẹjọ́rò ń lò, ó dàbí pé kò fẹ́ kí n gbàgbọ́ pé òótọ́ nípa ẹ̀ pé àtiṣe ni, ok, kí n bá lè jòkó dáadáa, adájọ́ àsùn ìgbẹ́jọ́ yìí àsùn síwájú. Tẹ́ pé àwọn adájọ́ náà wọ́n ní ìwé tán kà dáadáa, àwọn náà máa ń ka ìwé kó tó wá dájú wá dá ẹjọ́ láti mọ̀ wípé tán bá dá ẹjọ́ yìí lẹ́yìn òrẹ́yìn, tán bá rí pé ah, òótọ́ ẹjọ́ tí ẹ dá òó dáa. Ìgbà míì ẹni pé ìdílé tó pé tán bá dá ẹjọ́ mi tó bá tẹ̀yàn lọ́rùn, ẹni pé ẹ gbé lọ bí ilé ẹjọ́ mìíràn. So gbogbo wọ̀nyí ló máa ń fà á kí ìgbẹ́jọ́ tí ó máa ń pẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ńgbà tí agbẹjọ́ lọ́wọ́, ńgbà tó bá sì ń gbẹ̀sùn àwọn tí ó pànìyàn lọ́wọ́, ẹni tí ó pàyàwó, ẹni tí ó pọkọ, ẹni tí ó bọ́ ọmọ kékeré lájọṣepọ̀, tí a tún gbẹ́jọ́ ètò òṣèlú wá síbẹ̀. Tí a bá dẹ̀ wo ètò ńgbà tá a ti amend ẹ̀ constitution wa àti electoral tiwa, ẹni pé láyé àtijọ́ tó kù, tẹ́ bá wo ètò tí ipò gómìnà ní ayé àtijọ́ pé ó mọ́ tó ọdún 3 àbí 2.5 kó tó ṣe ìdájọ́. Tẹ́ bá wọ́n tẹ̀lé ní ìpínlẹ̀ Ẹdó nígbà yẹn pé ó fẹ́ tó ọdún 3, ti ìpínlẹ̀ Oǹdó láàrin Olúṣẹ́gun Àgàgú àti Mímíkò ó fẹ́ tó ọdún 3.
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ó lọ sọ́dún 4.
Bẹ́ẹ̀ ni. So nígbà yẹn wọ́n á rí i pé ó ti máa ń pẹ́ jù. So ohun tí òfin sọ ni pé within 180 days.
180 days.
Days.
180 ọjọ́.
Bẹ́ẹ̀ ni o, awuyewuye nípa ti Awuyewuye nípa ti ọ̀rọ̀ òṣèlú, a gbọ́dọ̀ fi ètò ẹ̀, a gbọ́dọ̀ fi àdàgbà ẹ̀, a gbọ́dọ̀ fi rọ̀.
180. Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, àlejò wa, kọ́lọ́ Olódùmarè kò ṣàánú. Àwọn ẹ̀sùn kan wà bí ẹ̀sùn ilẹ̀, abára wa sáfà sòrútù lórí ọ̀rọ̀ ilẹ̀.
Ilẹ̀.
A rí ẹ̀sùn míì tó ti lọ sọ́dún 9.
Bẹ́ẹ̀ni, lórí ilẹ̀.
Tó sọ pé adájọ́ bíi 6 ló ti lọ lórí ẹjọ́ ọ̀hún. Wọ́n gbé adájọ́ ìwá, wọ́n gbé lọ, wọ́n gbé adájọ́ ìwá, wọ́n gbé lọ, títí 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 tí ẹ̀sùn sì wà nílé ẹjọ́. Ẹni tí ó jẹ́ aláre tó yí pé òun gangan ò tiẹ̀ wà ní nírètí mọ́. Ṣé ẹ̀ka àdájọ́ wa, ṣé ilé ẹjọ́ ṣé kò tó ni, àbáwọn adájọ́ ni ò tó, àbáwọn agbẹjọ́rò ni ò tó, tó jẹ́ pé agbẹjọ́rò kan Yóò ní bí ẹjọ́ bíi mẹ́fà tí òun nìkan máa gbọ́ káàkiri, débi tó jẹ́ pé lọ́jọ́ ọ̀gbẹ́jọ́ òbí kan wà ní ráàyè yọjú. Ṣé ẹ̀ka àdájọ́, ṣé ilé ẹjọ́ ò tó ni? Ṣé àwọn onídàájọ́ ni ò tó? Àbẹ́ àwọn agbẹjọ́rò ni ò tó tó fi ń rí bẹ́ẹ̀? Tí ó bá wá rí bẹ́ẹ̀, ṣé àtúnṣe wà tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lè ṣe tó jẹ́ pé ìdájọ́ ò ní máa falẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣe, lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ kí n mú lé ní
Torí ẹni tó ti fèrèsé rẹ̀ sínú ẹjọ́, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, tó jẹ́ pé nígbà tí tó fi kú, tó fi jáde kúrò láyé, kò rí lè tí ò ń gbà.
Bẹ́ẹ̀ni, ṣe rí atọ́kùn, lákọ̀ọ́kọ́ ẹjọ́ tó wà nílẹ̀ ó pọ̀ ju àwọn agbẹjọ́rò. Ẹlẹ́ẹ̀kejì, ẹjọ́ tó wà nílẹ̀ ó pọ̀ ju àwọn adájọ́. Ṣe rí ohun tí ó fà á ni wípé ó yẹ kí a ṣe rí ọ̀rọ̀ nípa judicial reform yẹn, ó yẹ kí a lè ṣe débi wípé kí a ṣe mọ̀ pé ní ilé ìgbìmọ̀ àti báyìí wọ́n sọ nǹkan pé a máa ní special tribunal fún awuyewuye tó jáde lẹ́yìn ìdìbò, pé awuyewuye tó jáde lẹ́yìn ìdìbò nìkan làwọn máa gbọ́. Kò sí òtún kan pẹ̀lú mòralẹ̀ mọ́tálẹ̀, kò sẹ́ni pé ó gbàyàwó bọ́mọ, kò sẹ́ni pé ó pànìyàn. Ilé ẹjọ́ mi is a special tribunal case for electoral offenders.
Ẹ̀sùn ìdìbò.
Ẹ̀sùn ìdìbò nìkan la máa gbọ́ ń bẹ̀. Ṣùgbọ́n atọ́kùn, tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ nǹkan, ó túmọ̀ sí pé kò sígbà tí wàhálà ò ní wà, torí pé agbẹjọ́rò tó máa gbọ́jọ́ ètò ìdìbò tó lẹ́yìn ìdìbò, òun náà ló ní ẹjọ́ sí ilé ẹjọ́ mìíràn nípa awuyewuye. So ohun tí mo rò pé a lè ṣe ni pé ó yẹ kí a ní àwọn special court fún ẹjọ́ awuyewuye, tó wà pé gbogbo ẹ̀ la máa kó papọ̀ sí ilé ẹjọ́ kan. Mo ṣe ń sọ lọ, àwọn ẹjọ́ ṣì wà nílẹ̀ o. Ẹjọ́ ètò ìdìbò ti jáde báyìí o. Ẹ wá ní pé gbogbo àwọn SAN agbẹjọ́rò tó yẹ pé wọ́n ní ẹjọ́ sí ilé ẹjọ́ mìíràn mìíràn tẹ́lẹ̀, wọ́n ti gba ẹjọ́ ètò ìdìbò báyìí o. Ètò ìdìbò yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ládẹ̀ máa ran ní mọ́, torí pé owó tí ó wà níbẹ̀, àtọ́kù, owó tí àwọn olóṣèlú yẹn máa fún wọn, Owó iṣẹ́ tí wọ́n, ó kọ́ bọ́kì.
owó iṣẹ́ tí wọ́n. Ó kọjá ọ̀rọ̀ àgbàlẹ̀ àràlẹ̀.
ó kọjá rẹ pé Abalẹ̀. So ọ̀rọ̀ ilẹ̀ yẹn, wọ́n á ṣe pàtì síbi kan náà. Wọ́n á sọ pé ẹ wo, mo sì ní ẹjọ́ kan tí mò ń gbọ́ báyìí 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 o. Tí ẹ bá rò pé ẹ lè ní sùúrù, ẹ lọ gba agbẹjọ́rò mìíràn.
Agbẹjọ́rò míì.
Ẹ dẹ̀ mọ̀ wípé àwọn agbẹjọ́rò mìíràn tó pé tán bá jáde níwájú adájọ́, àwọn adájọ́ mìíràn gan máa fún wọn ní ìbẹ̀rí pé no.
Wọ́n mọ̀ pé wọ́n ẹ̀ ṣe oníkótókótó.
Wọn ò ṣe oní kòtòkòtò. So fún ẹni yẹn láti máa lùsí case yẹn, á ní òkè òyà, ẹ sì máa bá ẹjọ́ ètò ìdìbò lọ́dọ́.
Àgbàkámú.
Tí ẹ bá parí ẹjọ́ ètò ìdìbò, ẹ padà wá sí tiwa. So tí a bá fẹ́ ṣe àtọ́kùn kí gbogbo kinní wọ̀nyí ó má dàbẹ̀ ni pé ó ń wọnú ara pé ó pẹ́, ó yẹ kí a máa ní àwọn ilé ẹjọ́ tó máa gbọ́ àwuyewuye. Ẹni pé tí ọ̀rọ̀ ìgbéyàwó bá ṣẹlẹ̀ láàrin ọkọ àtaya, ẹ lè lọ appeal court. Customary court lẹ máa lẹ máa kọ.
Customary ni ó parí sí.
Ẹ lọ pé ìwà àtọkọ ń jà, kó lọ state high court, tó lọ tí ó máa lọ Supreme Court.
Nígbà tá a ti lura wa pa.
Nígbà tá a ẹ̀ bọ̀, tó bá ti ń bọ́ sí ẹ̀sùn ìpànìyàn, ẹ̀sùn pé criminal charges, ẹ lè lọ state high court. Ṣùgbọ́n ẹjọ́ ọkọ àtìyàwó, customary court ibẹ̀ ló máa lọ. So tá bá lè ní gbogbo reform yà tọ́kùn láti mọ̀ pé irú ẹjọ́ báyìí, ibi báyìí ló ń lọ, irú ẹjọ́ báyìí, ibi báyìí ló ń lọ. Kò sí pé ẹjọ́ mẹ́ta mẹ́rin ó wà nílé ẹjọ́ lóríṣiríṣi.
Ẹ ṣeun, àlejò wa.
Àwọn adájọ́ wọ̀nyí, àtọ́kùn, wọ́n lè tún máa lọ sẹ́wọ́n tá a mọ̀ sí break. So ìgbà mìíràn àwọn náà fẹ́ lọ fún ìsinmi ráńpẹ́.
Ẹ ṣeun.
Ìsinmi wọn dẹ̀ lọ sí oṣù 3, oṣù 2. So ńgbà tó máa lọ, ó túmọ̀ sí pé gbogbo ẹjọ́ tó wà níwájú wọn á dúró ìgbà tó máa dé ni.
Ẹ o. Ẹ ṣé, àlejò wa. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ìgbàgbọ́ mi ni wípé lábàárọ̀ ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n yìí, ẹ ti rí nǹkan àbí méjì dìmú nínú àlàyé tí àlejò wa tó ti ń ṣe látẹ̀ nǹkan yìí. Ẹ̀ka àdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà náà là ń wò lọ́wọ́. Wọ́n ní nǹkan ti ṣẹ̀ṣẹ̀ ràgó. A ní o sọ́nù, ó ní ẹran bẹ́ńbẹ́, a ní kò jẹ́ oléegun ni. Ẹ̀ka àdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà ó dà má ti yìí kò ń bẹ̀ náà. Ẹ̀jẹ̀ àṣẹmìmọ́ náà à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo aráalé àtèròlú tí ẹ̀ ń wòran ètò Gbàgede Ìlú yìí. Abala ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n náà la ṣe wà. Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi ní àlejò wa tó ti bá wa yànnàná àlàyé lórí kókó tá à ń pẹ̀kẹ́ lù ẹ̀ka àdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Àlejò wa, kú láti nǹkan.
Ẹ ṣé, bàbá GP.
Ẹ jẹ́ ń béèrè báyìí.
Awuyewuye kan gbòde láti bí ọdún díẹ̀ báyìí lẹ́ka àdájọ́. Wọ́n ti ń bá ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fa sùúrùtù pé àwọn fẹ́ dá dúró, káwọn ó dá dúró láàyè ara wọn. Láwọn orílẹ̀-èdè tó sì ti rọ̀ ọ̀kan, àwọn orílẹ̀-èdè tí ètò ti wà, tí ó ti tò bó ti yẹ kí wọ́n tó, ẹ̀ka àdájọ́ dúró láàyè ara rẹ̀ ni. Ilé ìgbìmọ̀ aṣòfin ó dúró láàyè ara rẹ̀ ni. Ẹ̀ka ìgbìmọ̀ àṣejọba ó dúró láàyè ara rẹ̀ ni. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka àdájọ́ ti ń lọgun wípé àwọn fẹ́ dá dúró, tí àwọn àṣejọba executive Nàìjíríà tá láwọn ò gbà kí ẹ̀ka àdájọ́ dá dúró. Ó lè débi wípé ẹ̀ka àdájọ́ gan daṣẹ́ lẹ̀ lórílẹ̀‐èdè yìí. Wọn ò sì sí ìrìyànjú bì kan. Ojú wo lẹ fi wo agbègbè wọn?
Ṣe rí atọ́kùn, kí níwòye tèmi, kí ẹ̀ka ìdájọ́ kó tún lè dá dúró, sọ pé gbogbo wọn náà là ń sọ wípé wọ́n ní agbára tiwọn sọ pé three arms of government, gbogbo wọn ló yẹ kó dá dúró kí wọ́n lè ní agbára láti ṣiṣẹ́. Tí nǹkan bá ṣẹlẹ̀ ní executive, tí nǹkan bá ṣẹlẹ̀ ní judiciary, tí ìrọ́jú tí ìlọ́júpọ̀ bá wà, ó yẹ ká lè sọ wípé kí a gbé lọ ibi kẹta kí ó bá wa tan ìmọ́lẹ̀ sí. Tẹ́ bá wo ẹ̀ka ìdájọ́, a máa ń pè wọ́n ní àwọn ló máa interpret òfin, interpretation of law la máa ń ṣe níbẹ̀. Àwọn legislators, àwọn ló máa ń ṣe, àwọn lawmakers, àwọn ló máa ń ṣe òfin. Ṣùgbọ́n tí ẹjọ́ bá ti lọ́jú pọ̀ tí yóò yé wa, à á gbé lọ sí àwọn tó wá máa bá wa tutù táwọn sí táwọn bá wa táwọn ṣe àlàyé ẹ̀ fún wa pé ó ibi báyìí apá sùn ló yẹ kó wà, ibi báyìí apá sùn ló yẹ kó wà. Ṣé rí atọ́kùn, tí ó bá sì jẹ́ ààrẹ ló sì ń yan Chief Justice of Nigeria, ọdún ohun tí ìwé òfin sọ, tẹ́ bá wo Nigeria Judicial Commission, NJC, bọ́ọ̀dì kan ló wà ńbẹ̀. Àwọn ni òfin sọ wípé á nawọ́ ẹnikẹ́ni ẹnikẹ́ni tó bá kàn, wọ́n á nawọ́ ẹ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti sọ pé ní recommendation.
Pé lágbájá ló kàn.
Pé lágbájá ló kàn o, òun la fẹ́ recommend o. Ààrẹ á wá wò ó, ààrẹ á wá mú lọ sí National Assembly fún screening. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà tó kù, tá bá dé ká sọ̀tọ̀ fúnra wa, ààrẹ sì ní agbára o láì sọ wípé irọ́ o. Tí NJC bá ní bàbá JP ló kàn o, ààrẹ sì ní flex débi kan wípé irọ́ o, mi ò láìkojú bàbá JP, tó bá débẹ̀ á fún ìjọba mi ní wàhálà o, ó yẹ ajẹ́ kó lọ compulsory retirement. Tó bá ti lọ, ẹ̀jẹ̀ ẹni tó bá kàn kó wọlé. Ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ. Ní nígbà tí a fẹ́ ṣe ètò ìdìbò ní sí ọdún ètò ìdìbò ààrẹ ní ọdún 2019, ààrẹ ohun tó ṣẹlẹ̀ sí Chief Justice of Nigeria gbà yẹn, Justice Onnoghen gbà yẹn, ẹ rí i pé ó ti wà ń bẹ̀, iṣẹ́ ti ń lọ lójijì, ààrẹ rẹ̀ pé kò declare asset lójijì o, pé kò declare asset.
19.
Wọ́n gbé ẹjọ́ yẹn lọ Code of Conduct Bureau, wọ́n bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lẹ́yìn ọ̀rẹ́ ni o. Ìjọba ṣáà ní Kí ó kúrò bẹ́ẹ̀ kó máa lọ o.
wọ́n yọ kó mẹ́.
Bí a ṣe rí táǹkó tí ó kúrò bẹ́ẹ̀ lánàá, bí ó ṣe gba ìjọba nìyẹn. Nígbà yẹn awuyewuye lọ nígbà yẹn pé ààrẹ tó wà níbẹ̀ gbà tó tún ṣe tó fẹ́ padà lẹ́ẹ̀kejì, pé ó tún mọ̀ wípé tó bá dé ilé ẹjọ́ gíga ṣe pé anything about presidential election, Chief Justice of Nigeria òun ló máa dájọ́ ìkẹyìn tó máa wà níbẹ̀, pé òun ló máa búra fún wọn wọlé. Tá bá ti ń ṣe inauguration, ẹ rí Chief Justice of Nigeria níbẹ̀. Òun lágbèwé fún ààrẹ tá bá búra fún, tá a bọ̀ wọ́n lùwé, tá a jẹ́ kó búra níwájú àti níwájú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. So ilé tó bá ti kan ẹ ẹ ẹ o tá a mọ̀ sí Presidential Election Tribunal, òun ló máa wà níbẹ̀, òun ló máa sọ final say bóyá ẹni tí wọ́n dìbò fún, bóyá òótọ́ ló jáwé olúborí o àbí òǹkọ́. Ẹni pé awuyewuye yẹn jáde nígbà yẹn pé ohun tí ààrẹ fẹ́ ṣe nígbà yẹn pé kò fẹ́ kí Chief Justice of Nigeria gbà yẹn kí ó sọ wípé báyìí kọ́ bẹ́ẹ̀ ni o, ẹ̀yìn rẹ̀ ni ó mà kúrò bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ààrẹ kọ́ ló ń yàn án síbẹ̀, tó yẹ pé NJC ló máa ń láti ọ̀dọ̀ wọn láwọn gbọ́dọ̀ National Assembly, torí pé ohun tí ìwé òfin sọ ni pé tí a bá fẹ́ yan ẹnikẹ́ni sípò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà o, bóyá CBN governor ni o, bóyá Chief Justice of Nigeria ni o, bóyá minister, ó gbúdọ̀ lọ bá ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Ibẹ̀ náà ti máa yẹ wọ́n tá máa ń pè ní screening. Ṣùgbọ́n tó bá ti gba ọ̀dọ̀ ààrẹ wá, ẹ rí i pé tí NJC bá dominate fún ààrẹ, ààrẹ lá fi orúkọ ẹ̀ ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin pé ẹni báyẹn jọ ẹ ṣe screening fún mi o. Nígbà tá a bá yẹ screening fún tán, á padà sí ọ̀dọ̀ ààrẹ. Ààrẹ á ṣe wá búra fún wọlé pé ó yá o, a gbé ìṣàkóso ẹkùn ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà àgbèlè ẹ̀ lọ́wọ́. So ó túmọ̀ sí wípé ẹni tí ó máa àti wáyé ọ̀rọ̀ gún, Òun ló máa ma àṣìlọ. So ìdí ni tó bá dé pé ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ fì sí abẹ́ àwọn executive.
Àwọn tó ń ṣèjọba.
Ẹ wo ìpínlẹ̀, ṣe bí àwọn gómìnà ló ń ṣe swearing fún chief justice? Àti ilé ilẹ̀ Nàìjíríà nígbà kan tó yẹ pé àwọn gómìnà, in fact ní ìpínlẹ̀ Kwara ńgbà yẹn, nígbà tí ọ̀mọ̀wé Bukola Saraki nígbà tó wà níbẹ̀, ṣe bóyá chief justice of ní Kwara State, ṣùgbọ́n wọ́n lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ wá sọ pé Saraki ò ní ẹ̀tọ́ láti yọ chief justice state. A rí ní Kwara, àní ní Kogi náà lábẹ́ Yahaya Bello, nígbà tá a fẹ́ yọ chief justice ní Kogi State. So ó túmọ̀ sí pé àwọn gómìnà àti ààrẹ, agbára yẹn sì wà ní ọwọ́ wọn láti sọ wípé ẹni tó wà níbẹ̀ yìí o, bóyá kí á yọ àbí kí á má yọ.
Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tí a sọ náà nìyẹn pé ohun tí tá a bá ṣe reform yàtọ̀ kù débi wípé tí a bá fẹ́ yan chief justice, kò yẹ kí ó wá ní ọ̀dọ̀ ààrẹ mọ́. Ó yẹ kí a ṣe kọ́ńsọ̀ yẹ kí a tutù ní pé ok, NJC ṣe rí, ààrẹ ò lè mọ ẹni tí ó tọ́ ju NJC ṣe rí. NJC yẹn, ìjókòó àwọn agbẹjọ́rò ni, wọ́n mọ ara wọn dáadáa.
Wọ́n mọ ara wọn.
Wọ́n mọ ara wọn, gbogbo wọn ló ṣe ń ṣe ẹ̀ka ìdájọ́. So òun kọ́ yẹn ni pé wọ́n á kàn náwó ẹnìkan pé òkè o, ààrẹ ní báyìí lóko eléyìí tá a máa fi náwó ẹ̀ sí ààrẹ yẹn, tó yẹ pé ààrẹ láwá forúkọ ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ó yẹ kó jẹ́ láàrin NJC and National Assembly.
Ó dáa, jẹ́ kí wọ́n á béèrè báyìí. Ṣé ẹ rò pé ẹ̀ka àdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé ẹ rò pé wọn ò ti tọwọ́ òṣèlú bọ̀? Bí àpẹẹrẹ, ẹ worú ti Olúbùnmi Ọ̀nàgẹ̀ tí ẹ sọ ń parẹ́ lẹ́ẹ̀kan, gbogbo alámọ̀ bí gbogbo rẹ̀ ṣe lọ Nàìjíríà.
bó ṣe lọ nígbà yẹn, bẹ́ẹ̀ ni.
Lẹ́nu ọjọ́ 3 yìí, ariwo kan tún gbòde kánrin wípé onídàájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà Ariwoọlá wípé ó lọ́ọ́ dọ́gbọ́n ṣèpàdé bòńkẹ́lẹ́ pẹ̀lú ààrẹ tó ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀-èdè Nàìjíríà.
pẹ̀lú ààrẹ tí a ṣe dìbò yàn.
Wọ́n tiẹ̀ fi fídíò kan hàn wá tó jókòó sórí wíṣíà.
Tán tì ní ibùdókọ̀ òfurufú.
Tán ní Pé wọ́n gbé wọnú bàálù. Táriwo ń gbòde wípé ó lọ bá ṣe ìpàdé ni o, tí yìí sọ pé òun ò ṣe Ìpàdé kan pẹ̀lú ẹnikẹ́ni.
ìpàdé.
Ṣé ẹ rò pé pẹ̀lú bí gbogbo nǹkan ti ń lọ, àwọn èèyàn ti máa fojú ọ̀rọ̀ òṣèlú wo ẹ̀ka àdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àbí ẹ rò pé wọn ò ti máa tọwọ́ òṣèlú bọ ẹ̀ka àdájọ́ Nàìjíríà?
Ṣẹ́rí atọ́kùn, ohun tí a ò lè sá fún ni wípé àwọn olóṣèlú wa, wọ́n ti ń wọ ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà tá a máa sí infiltration. Wọ́n ti ń wọlé. Ṣe bí orílẹ̀-èdè Nàìjíríà la wà nígbà kan tá a gbọ́ wípé àwọn judges kan pé wọ́n gbọ́wọ́ ẹ̀yìn lọ́wọ́ àwọn olóṣèlú. Orílẹ̀-èdè Nàìjíríà la wà nígbà yẹn tó ń fẹ̀sùn kàn wọ́n. Ṣe bí a ti rí àwọn kan tẹ́ pé àwọn lọ́ọ̀yà kan tó ń gbé lọ lẹ́jọ́ pé wọ́n gbowó àbẹ̀tẹ́lẹ̀, pé wọ́n gbowó ẹ̀yìn. Mo rántí ńgbà tí Tanko, agbẹjọ́rò ìjọba àpapọ̀ tá a mọ̀ sí agbẹjọ́rò àgbà sí ìjọsìn Nàìjíríà gbà tó ṣẹ̀ wọlé.
Agbèfọ́ba àgbà lórílẹ̀‐èdè yìí.
Tó wọlé gbà tó ń sọ fún gbogbo àwọn judges wípé ẹnikẹ́ni tí òun bá gbọ́ pé ó gbowó kan lọ́wọ́ olóṣèlú kankan láti dojú ẹjọ́ ojú ẹjọ́ lulẹ̀, láti gbé ààrẹ fún Ẹlẹ́bi àbí ẹ̀bi fún kinní kan, pé tóun bá gbọ́ pé irú adájọ́ pé kò ní sán aṣọ irú ẹ̀ ṣòro mọ́.
Ẹlẹ́bi. Aláre. Ibi tẹ́ wá dùn, ẹ jẹ́ n béèrè báyìí. Nínú agbẹjọ́rò àgbà orílẹ̀-èdè Nàìjíríà.
Yẹn Chief Justice of Nigeria.
Ẹ o, agbẹjọ́rò àgbà, Attorney General of the Federation.
Attorney General of the Federation, okay.
Nínú agbẹjọ́rò àgbà àti onídàájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà.
CJN.
Torí agbẹjọ́rò la pè é. Wọ́n sọ pé onídàájọ́ àgbà. Agbẹjọ́rò àgbà òun sì rèé, olóṣẹ́ fún iléeṣẹ́ ààrẹ. Onígbẹ́jọ́ iléeṣẹ́ ààrẹ rò. Nínú agbẹjọ́rò àgbà orílẹ̀-èdè Nàìjíríà àti onídàájọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà, tá làgbà? Ọ́fíìsì wo ló ga ju èkejì lọ́nu méjèèjì?
Ṣe rí tábà ṣe rí, ó kú sọ́nà méjì.
Ẹ o.
Nípa ti òṣèlú, tábà ní ká tọwọ́ òṣèlú bọ̀, Attorney General of the Federation.
Òun ló lágbára ju onídàájọ́ àgbà.
Ààrẹ ni.
Ṣé ààrẹ ló ń fúnra rẹ̀?
Nípa ti, no, ó ti di ààrẹ nípa ti ètò ìdájọ́.
Ìṣèjọba.
Nípa ti ètò ìṣèjọba. Ṣé ní bó ṣe wà, ṣe rí AGM bó ṣe wà yẹn, ó lè sọ fún ààrẹ orílẹ̀-èdè náà pé adájọ́ àgbà tó wà níbẹ̀ yìí o, ó dàbí ẹni pé ó fẹ́ pàbùdé fún wa o, ẹ lo méjì, mẹ́ta, mẹ́rin kẹyọ kúrò mẹ́.
Ó dáa.
Ṣùgbọ́n tá a bá ní ká wò nípa ti ètò ìdájọ́ judiciary, agbẹjọ́rò Onídàájọ́ àgbà òun ló lágbára jù.
Ẹ o. Onídàájọ́ àgbà.
Ṣùgbọ́n nípa ti ètò òṣèlú, tá a bá ní ká ti ọwọ́ òṣèlú bọ̀, Attorney General of the Federation ó lè influence bóyá ẹni báyìí kí a yọ nípò àbí ká bá yọ nípò.
Ṣé kìí ṣe
Ẹ má bínú, tẹ́ bá wo ti ọ̀nà rẹ̀ yẹn, ṣe bí agbẹjọ́rò àgbà ló file case yẹn sí Court of Conduct Bureau. Ẹ lọ ka ẹ dáadáa tó kù.
Ṣé kìí ṣe ìdí tí ẹ̀ka àdájọ́ fi ń pariwo pọ̀ fẹ́ dá dúró rèé?
Ó ìtumọ̀ ohun tí mo sọ náà nìyẹn. In fact, tẹ́ bá wọ́n sí justice ọ̀nà yẹn nígbà yẹn, Attorney General of the Federation ló kọ ìwé yẹn nígbà yẹn pé agbẹjọ́rò onídàájọ́ àgbà o kò tí ì fi Ohun tó ní tàmọ̀ sí asset tó kò tí ì declare ní ìgbà yẹn o. So ó gbẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó gbẹnu ẹ̀ sọ̀rọ̀. Nígbà tó dẹ̀ wọ́n wà ní pé lóòótọ́, agbẹjọ́rò àgbà, òótọ́ gbogbo kinní wọ̀nyí ẹ̀ tí declare. Ìgbà yẹn lọ́wọ́ sọ wípé ìsídà kó resign kó lọ́fíìsì àbí kó wọ́n yọ nípò. Ó dẹ̀ mọ̀ wípé tó bá yọ nípò, ìyẹn burú. Tó bá fi ẹ̀sùn kàn tó yọ nípò, torí pé implication ni pé àtọ́kùn ni pé tá bá rí ẹnikẹ́ni tí ó lòdì sí òfin yẹn pé kò declare asset, ẹ̀wọ̀n ní o. Wọ́n gbà yẹn wá sọ pé CJN.
Ṣé bá ara wọn tí ń ṣèjọba Nàìjíríà tí wọn ò declare asset tiwọn, ṣé wọ́n ṣẹ̀wọ̀n ni?
So ohun tí mo sọ nípa Attorney General of the Federation nìyẹn o. In fact, Attorney General of the Federation, òun ló file case yẹn gbà yẹn. Nígbà tó wá ti gbọ́ ọjọ́ yẹn, wá sọ pé, ah, CJN, it's better kẹ́rọra kẹ́kọ̀ọ́ òwe fi ṣẹlẹ̀ o, torí pé ẹjọ́ bó ṣe ń lọ yìí, ẹ̀sùn tó ń kà fún yín lẹ́sẹ̀ yìí, tó bá lọ jáde, ó dàbẹ́ ni pé ẹ̀wọ̀n lẹ́yìn lọ nìyẹn o.
Ó dà,
Kí làwọn tó yàgbá ṣe ń gbà yẹn, CJN gbà yẹn, ó kọ̀ rà sọ pé òun ó rà kúrò bẹ́ẹ̀.
Ó dà, àlejò wa, Torí àkókò wa.
So òṣèlú ti wọ kìíní yẹn, atọ́kùn, bí a fẹ́ bí a kọ̀.
Ah, ọ̀gá o.
Òṣèlú ó
Ó dà, torí àkókò wa yìí, torí mò ń wojú aago, wọ́n ń wò mí lókè lọ́hùn, wọ́n ń ṣẹ́jú sí mi lókè lọ́hùn. Ó dà, ẹ jẹ́ ń béèrè báyìí. Ẹ wo ọ̀rọ̀ igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Ike Ekweremadu, tó ti wà látìmọ́lé
lókè òkun
nílẹ̀ UK látọdún tó kọjá. Ó ti wà látìmọ́lé látìgbà náà. Ilé ẹjọ́ sì lọ wọ́n bọ̀, ẹ̀sùn tó fi kàn wọ́n ló jẹ̀bi rẹ̀ pé ìwà ọ̀daràn ni. Wọ́n sì ti mú ọjọ́ tí wọ́n ṣe ìdájọ́ rẹ̀. Àìtí ìṣe ìdájọ́ rẹ̀, ó ti wà látìmọ́lé àtòun àtaya rẹ̀ látọdún tó kọjá. Síbẹ̀ wọ́n sì sọ wípé àwọn ó dájọ́ fún un. Wọ́n ti wọ́n wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀wọ̀n ọdún 10 lòun àti aya rẹ̀ tí wọ́n ṣe.
ló máa lò.
Ọdún tó kọjá yìí ní ọwọ́ tẹ àwọn méjèèjì o, tí gbogbo rẹ̀ ta sì ti mọ ibi tí Ó máa parí sí báyìí, tá ti wádìí ẹ̀ tó ti rí pé ó ti jẹ̀bi.
ó máa parí sí.
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà kì í sábà rí bẹ́ẹ̀.
Ṣé mọ̀ pé
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn ló ti wà nílé ẹjọ́ tó jẹ́ pé ó padà kú. Ẹ worú ọmọ obìnrin tí wọ́n panú ọkọ̀ BRT lẹ́kọ̀ọ́ dèmi olónìí, sẹ́mọ̀ pé àgbọ̀n kankan tó gbẹ̀yìn ẹni afurasí tí wọ́n ló hùwà ọ̀daràn òun dísíbà tí ń sọ̀rọ̀ yìí, sẹ́mọ̀ pé àgbọ̀n kankan pa rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì ti kú bẹ́ẹ̀.
In fact, ẹni tó yìnbọn pa adájọ́ ní agbẹjọ́rò ní Ṣé ọdún tó kọjá ní December, arábìnrin yẹn.
Agbẹjọ́rò. Sẹ́wọ̀n pé àmọ́ bí ọ̀rọ̀ tó ti ń lọ mọ́ báyìí, ṣùgbọ́n ọwọ́ aṣòfin Nàìjíríà tọwọ́ sáré tẹ̀ nígbà tá a fẹ́ parí ọdún tó kọjá, òun náà ti ń yanjú case rẹ̀ yìí o. Ṣé ẹ rò pé èyí ò lè wá jẹ́ kí ìrètí ó pin fún ọmọ orílẹ̀-èdè báyìí?
In fact, Atọ́kùn, lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe mọ̀ pé ààrẹ àná lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Donald Trump.
Trump.
Ẹ mọ̀ pé Ààrẹ àná nìyẹn o.
ó ń jẹ́jọ́ lọ́wọ́ báyìí. Kò lè ṣẹlẹ̀ Nàìjíríà.
Kátàwọ̀ yẹn sọ nìyẹn pé ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà, ìdájọ́ wa, ó yẹ kí a kọ́gbọ́n ní ohun tí ó lọ. Ṣùgbọ́n atọ́kùn, gẹ́gẹ́ bí mo ṣe sọ, nígbà tó bá ṣì wà lábẹ́ ẹnìkan tí ó jẹ́ Alpha àti Omega, báwo la ṣe máa jòkóó ṣe ètò yẹn? Ṣé orílẹ̀-èdè Nàìjíríà la wà nígbà tí Supreme Court ní kí a máa ná owó di December 31? Ẹ wo ọjọ́ tí ó gba iléeṣẹ́ ààrẹ
kí wọ́n tó gbà sílé ẹjọ́ lẹ́nu.
Nígbà tó bá dájú gan, ààrẹ kó ló jáde bá wa sọ̀rọ̀. Bàbá wa Garba Shehu òun ló jáde. Ẹ wo ariwo tó ń lọ nígbà tó bá jẹ́ òkè òkun, àtọkùn, lọ́gọ́tọ̀ ti dájọ́ yẹn, kò gbúdọ̀ kọjá 24 hours Kí wọ́n kó bẹ̀ sí mú lò.
kí wọ́n tó bẹ̀rẹ̀ sí mú lò.
Á gba ọ̀rọ̀ yìí fà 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 fà. Àtìgbà tí àwọn gómìnà sọ pé wọ́n fẹ́ contempt of court, ìgbà ẹni iléeṣẹ́ ààrẹ ṣẹ̀ jáde pé ókè o.
Àwọn tó wá gbé wọn lọ sí
Tí bá tẹ bá wo tí iléeṣẹ́ ààrẹ gan sọ, ó ní ààrẹ ò ní kí CBN governor má tẹ̀lé àṣẹ ilé ìjọba. So tẹ bá wo ètò ìṣèdájọ́ wọn lórílẹ̀‐èdè lọ́wọ́, àtọ́kùn, ó máa yàtọ̀ sí tiwa gedegbe o. Ó tó bá ti lè mú ètò ẹ̀ka ìṣèdájọ́ tí wọ́n fi ọ̀rọ̀ wá ààrẹ àná, ó ṣe ààrẹ ìkẹta o, ààrẹ tó jẹ́ kúrò bẹ́ẹ̀ ni o, tó fi ń wá ẹjọ́ lẹ́nu wò, ó túmọ̀ sí pé ìṣèjọba ètò ìdájọ́ wọn lọ́wọ́, àtọ́kùn, Ó yẹ kó jẹ́ àwòkọ́ṣe, ó jẹ́ ohun tó ti fẹsẹ̀ múlẹ̀ kí o kò mà bẹ́ẹ̀ nìkan wà nílé iṣẹ́ ààrẹ o, kò mọ̀ bí ẹnìkan jẹ́ sínétọ̀ o, kò mọ̀ bí ẹnìkan ṣe bí eléyìí o. Ó túmọ̀ sí wípé ètò ìdájọ́ wọn ti fẹsẹ̀ múlẹ̀ tí ó yẹ kí a máa ṣe àwòkọ́ṣe. Ṣe rí abá Senator Ekweremadu, Abakẹ́dùn, ara ọmọ ló ta ọ láìpẹ́ yìí náà ni bàbá Ọbásanjọ́ ló kọ lẹ́tà.
Ó kọ̀wé.
Pé kí wọ́n jọ Kí wọ́n jọ kí wọ́n fi yèdè nú.
Kí wọ́n fojú àgbà wa pò.
Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ wípé lókè lọ́hùn náà pé mo ń sọ fẹ́ nìkan nígbà pé ìjẹ́ ó tiẹ̀ máa ìtumọ̀ èrè tó wà nílé ẹjọ́ tó máa ń da aṣọ bò lójú ẹ̀, pé tẹ́ bá wo gbogbo èrè tó wà nílé ẹjọ́, wọ́n máa ń daṣọ bò ní.
Wọ́n fàṣọ bo obìnrin lójú.
Ó túmọ̀ sí wípé Ó túmọ̀ sí wípé mi ò rí ọ o, bóyá ó jẹ́ bàbá mi, bóyá ó jẹ́ ìyá mi, tó bá wá síwájú mi, mi ò dá ẹnikẹ́ni mà.
Yóò gbé scale dání lọ́wọ́.
Tí wọ́n bá ti gbé ẹjọ́ yẹn sí òṣùwọ̀n, ibi tó bá ti lọlẹ̀ yẹn òun ni màá fi kíní yìí gé.
Tó bá ti fì sí.
So tó wáyé pé wọn ò bò ó lójú ni, ó lè rí bàbá, ó lè rí ìyá, ó lè rẹni tó ń sunkún kí àánú ṣe pé "Ah, arákùnrin."
Ṣùgbọ́n ti Nàìjíríà dà ń pé èrè ń wo, ó ń wo pátì, ó ń wo ẹgbẹ́ òṣèlú.
Ṣe rí Atọ́kùn, ṣe rí èrè Ṣe rí èrè ti Nàìjíríà yẹn, gbogbo wa ló ń wò ó, wò wá dé lájé, ó wò wá dé Ìgbọ́kọ̀dá, ó wà dé Ọ̀wẹ̀nà, torí pé àwọn olóṣèlú wa, atọ́kùn, wọ́n ti ti ọwọ́ bọ ètò ìṣèdájọ́ orílẹ̀.
Ó sì ń wo ẹlẹ́yàmẹ̀yà.
In fact, tẹ́ bá wo àwọn tó jáde lé ẹ̀yìn ìdìbò báyìí, ẹni pé àwọn ẹgbẹ́ kan pé wọ́n tiẹ̀ ní ìrètí nílé ẹjọ́.
Mẹ́mọ̀ ṣe.
Wọ́n ti sọ wípé àwọn ẹgbẹ́ kan sọ wípé kó máa bọ̀ nílé ẹjọ́, pé ká pàdé nílé ẹjọ́, pé wọ́n ti rí wípé ṣèbí àwọn ló yan ẹni tó wà, ẹni tó jẹ́ ẹ chief justice nìyẹn, ṣèbí àwọn ló yan síbẹ̀, ṣèbí tí wọ́n ní.
Mẹ́mọ̀ ṣe o.
So ó túmọ̀ sí wípé ètò ìdájọ́ wa lórílẹ̀ Nàìjíríà, àwọn olóṣèlú wọ́n ti ti ọwọ́ bọ̀ ọ́ débi wípé, atọ́kùn, téèyàn bá rí owó ńlá tí ó ní ibi tó yẹ kí èèyàn gbé ẹjọ́ sí, ẹ rí i pé èèyàn á gbé ẹjọ́ kúrò ńbẹ̀, á gbé fún ẹni tí ò yẹ kí á gbé ẹjọ́ fún.
Ó dà, àkókò wa ti lọ, a lè parí kókó ìlú ní àlejò wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré wo ibìkan fẹ́rẹ́, mo kàn fẹ́ kẹsẹ́ bá yàn fẹ́rẹ́. Agbẹjọ́rò àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ó lè ṣàdédé case kan lè máa lọ lọ́wọ́, kó sọ pé ká gbé case file ọ̀hún wá, kó sì gbà, kó sì gbẹ́sẹ̀ lé, ká má ṣe tẹ̀síwájú ẹjọ́ mọ́. Kí lè rí sí ibẹ̀ wọn?
Ṣe rí ní ìgbà kan, àwọn ṣe mọ̀ pé ọ́fíìsì yẹn méjì ni o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Méjì ni o, Minister of Justice Attorney General of the Federation.
of Justice and Attorney General of the
Wọ́n ti sọ pé ó yẹ kí wọ́n pín ọ́fíìsì yẹn, pé kí wọ́n pín sí méjì.
Kẹ́nìkan wà níbí, kẹ́nìkan wà níbí.
Pé ó kọ̀ yẹ kó jẹ́ Minister of Justice nìkan. Wọ́n tó pé Attorney General, ó túmọ̀ sí pé agbẹjọ́rò àgbà. Tá bá ti sọ pé nǹkan àgbà, ó túmọ̀ sí pé àgbà lè gbẹ́sẹ̀ lé kó má tẹ̀síwájú mọ́, àgbà lè fà á. Sọ pé ọ̀rọ̀ Nnamdi Kanu ṣe bí wọ́n sọ pé iléeṣẹ́ ààrẹ ó lè sọ pé case pé ok, àfi Nnamdi Kanu lẹ̀ o, ṣe bí àmọye ìgbà tán ti fi El-Zakzaky sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tí ilé ẹjọ́ ti ní kán fi lẹ̀.
Wọ́n fi sílẹ̀.
Tí wọn ò sì fi lẹ̀ títí títí lẹ́yìn ọ̀rẹ́yìn tó ṣe wá fi lẹ̀.
tí agbẹjọ́rò àgbà ò dẹ̀ ní ìgbà torí pé tó bá ti dá ẹjọ́ tán, atọ́kùn, agbẹjọ́rò àgbà òun ló máa ń sọ fún ààrẹ pé ok, wọ́n ti dá ẹjọ́ o, a lè ṣe nǹkan báyìí ló yẹ ká ṣe o, nǹkan báyìí kọ́ ló yẹ ká ṣe o, ààrẹ má sọ̀rọ̀ o.
Ṣé ààrẹ ju ẹ̀ka àdájọ́ Nàìjíríà lọ ni?
Ṣé rí ààrẹ Ẹnikẹ́ni ò ju òfin orílẹ̀-èdè Nàìjíríà lọ.
Ṣé ààrẹ ju òfin orílẹ̀-èdè Nàìjíríà lọ ni?
Iléeṣẹ́ ààrẹ ló tóbi, ló lágbára jù. Iléeṣẹ́ yẹn kò lágbára ju ètò ẹ̀ka ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ṣùgbọ́n atọ́kùn, ó dàbẹ̀ ni pé bàbá tó ń sanwó iléèwé ọmọ, ṣé ọmọ ò ní gbọ́rọ̀ sí lẹ́nu ni?
Èé, gbogbo ẹ̀yin èèyàn lu a ní lè parí kókó ìtàn lónìí, a padà wá yẹ̀ wò, torí bí ọmọ Nàìjíríà yóò ti nírètí. Àṣebọ̀n orílẹ̀-èdè kan la fi yan gàn yìí. Ṣé bá a sọ pé Amẹ́ríkà ní ìjọba Amẹ́ríkà là ń wò tá a fi ń ṣe tiwa ń bí. Amẹ́ríkà yàtọ̀ sí wa gédégédé lórílẹ̀-èdè Nàìjíríà, ó yàtọ̀ sí wa. Àwọn bó ti ń ṣèjọba tiwọn, ẹ̀ka àdájọ́ tiwọn ò mọ olówó, kò mọ lọ́lá, kò mọ tálákà, kò mọ ààrẹ àná, kò mọ gómìnà àná, kò mọ pé ẹnìkan jẹ́ àbúrò gómìnà, àbúrò ẹnìkan jẹ́ mọ̀lẹ́bí ààrẹ. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn bí gbogbo nǹkan ti ń lọ. Padà ẹ̀ á padà wá lọ́jọ́ míì lórí kókó kan náà yìí. Ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa o, àlejò wa.
Àbájẹ́pẹ́.
Ẹ bá gba gbogbo aráàlú lámọ̀ràn ṣókí ká máa lọ́ọ́lé wa.
Àmọ̀ràn ni pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a tẹ ojú òfin mọ́lẹ̀ o. Ká dẹ̀ mọ̀ wípé kò ń ṣe pé kéèyàn ṣe, kéèyàn hùwà ọ̀daràn kó sọ pé ilé ẹjọ́ gbọ́dọ̀ dá láre, irọ́ o. Ká dẹ̀ máa fi àdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ o. Then ká ní ìrètí pé ó sì bọ̀ wá dá ní ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí ò ní fi sí Ẹ̀gbẹ́ kan tí ò ní rí àwọn kan tó yẹ pé àwọn ilé, ẹ jẹ́ kí á dá ẹjọ́ wọn, tá bá tiẹ̀ dá ẹjọ́ ẹ̀bi fún wọn, kò sí kan tó lè ṣe, kò sí ibi tó máa gbẹ́jọ́ lọ. Agbára Ọlọ́run á dára fún wa.
Ẹ ṣe àlejò, ojú òní tí yín o. Ẹ̀yin èèyàn ìlú, ẹ wò ó, àfẹ́dá yín lágara, ẹ jẹ́ kán lọ abala tó kù lórí ètò yìí, ẹ má yí kò ń bẹ́ẹ̀,